Aláròye máa wí o.
Èyí ni bí àwọn akẹ́kọ̀ọ́ nọ́ọ̀sì Fásitì Ládòkè Akíntọ́lá mẹ́fà ṣe pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀. Inú ìbànújẹ́ ńlá làwọn aláṣẹ iléèwé Fásitì Ládòkè Akíntọ́lá University of Technology, LAUTECH, tó wà nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí pẹ̀lú bí mẹ́fà nínú àwọn akẹ́kọ̀ọ́ wọn ṣe bá ikú òjijì pàdé lẹ́ẹ̀kan náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kejì ọdún yìí. Ìjàm̀bá ọkọ̀ ló gbẹ̀mí àwọn èèyàn náà lásìkò tí wọ́n ń ti ọ̀nà Ìbàdàn lọ sínú ọgbà fásitì ọ̀hún tó wà nílùú Ògbómọ̀ṣọ́ láti kópa nínú ìdánwò tí wọ́n ń ṣe lọ́wọ́. Obìnrin làwọn akẹ́kọ̀ọ́ mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí nítorí ẹ̀kọ́ ìmọ̀ nípa iṣẹ́ nọ́ọ̀sì ni wọ́n ń ṣe ní LAUTECH. Akẹ́kọ̀ọ́ lọ́dún karùn-ún sì ni wọ́n. Ìyẹn ni wípé lọ́dún yìí gan-an ló yẹ kí gbogbo wọn parí ẹ̀kọ́ wọn níléèwé náà. Ohun tó túbọ̀ gba omi lójú ọ̀pọ̀ àwọn tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni pé inú oyún lọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí wà, kò sì jọ wípé yóò pẹ́ rárá tí ibà fi bímọ náà nítorí ikùn rẹ̀ ti ga dáadáa. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, yàtọ̀ sí pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n bá ikú òjijì pàdé yìí ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́dún tó gbẹ̀yìn, gbogbo wọn ni wọ́n ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi nọ́ọ̀sì láwọn iléèwòsàn káàkiri. Pẹ̀lú ipò tí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí wà, ó hàn gbangba wípé lásìkò tó yẹ kí àwọn òbí wọn bẹ̀rẹ̀ sí ní jẹ ọrọ̀ ìyà tí wọ́n ti jẹ lé wọn lórí ní gbogbo wọn ṣègbè sínú ìjàm̀bá ọkọ̀. Akẹ́kọ̀ọ́ ẹ̀ka ìgbàyílàárọ̀ tí wọ́n ń pè ní distance learning ni wọ́n pe àwọn arẹwà obìnrin náà ní LAUTECH. Ìdánwò kan ṣoṣo tó sì kù kí wọ́n ṣe tí àwọn náà yóò fi di akẹ́kọ̀ọ́ jáde ni wọ́n fẹ́ lọ́ọ́ ṣe tí wọ́n fi bá ikú oró pàdé. Bó tilẹ̀ jẹ́ wípé a kò tí ì gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ohun tó ṣokùnfà ìjàm̀bá ojú pópó ọ̀hún lẹ́nu àwọn aláṣẹ iléèwé náà àti lẹ́nu àwọn agbófinró, a gbọ́ pé wọ́n ti gbé òkú àwọn akẹ́kọ̀ọ́ nọ́ọ̀sì wọ̀nyí pamọ́ sí yàrá tí wọ́n ń ṣe òkú lọ́jọ̀ sí nílé ìwòsàn LAUTECH tó wà nílùú Ògbómọ̀ṣọ́ fún àyẹ̀wò. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí lọ́pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn aláṣẹ iléèwé náà sì ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí pẹ̀lú ẹ̀dùn ọkàn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.